Méje sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo. Bàbá oko sóòtú ti dé. Ṣẹ̀fíù ni mò ń jẹ́ o, bàbá oko lórúkọ ìnagijẹ. Èwo lẹ tún fẹ́ mọ̀ ṣèbí mi lágbára orin.
Ẹ má bínú, mo fẹ́ béèrè pé gbogbo wa mọ̀ yín sí ọmọ oko, ọmọ oko. Wáyé tí nígbà tí ẹ máa introduce ara yín sí ẹ ní bàbá oko. Ẹ bá wa ṣàlàyé.
Ẹgbẹ́ orin tí mo kọ, mo ti kọ gbogbo ẹ̀ tán, question yẹn àti sọ gbogbo ẹ̀.
Ẹ má kọ tán.
Mo ní upgrading tó gbayé kan
Ah, ẹ ṣe mọ̀ pé mi ò gbóyìnbó sá.
ló jẹ́ kọ́ ọmọ oko ó di bàbá oko. Ẹ tún lè pè mí ní bílẹ̀ master bàbá oko.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A rí yín ní iléeṣẹ́ wa. Ẹ jọ̀ọ́, kí ló gbé yín débi ní àṣálẹ́ yìí àti pé kí ló gbé yín dé ìlú òyìnbó?
Ah, mo wá kọrin ní ọ̀hún arábìnrin kan tó ń jẹ́ Angel òun ló ṣokùnfà mi wá bí o. Ẹ mọ̀ pé bàbá oko lèmi, àwọn aláìka jókòó sábúlé kákan máa jẹ àmàlà dúdú, àmàlà funfun pẹ̀lú gbẹ̀gìrì. Angel wá sọ pé irú oúnjẹ yẹn náà wọ́n ń jẹ ń lo òyìnbó, pé kí n máa bọ̀. Òun ló gbé mi dé àsìkò yìí tó gbé mi dé London. A fẹ́ ṣeré ní London bí báyìí ní ọjọ́ Saturday. Ọmọ Jákàndé mi lè kó lé o, Angel Promotion ló gbé wá dé bí ó gbé Ṣẹ̀fíù látoko. Ó ní kí n dákun wá ṣeré mọ́ gbòòrò níjọ́ Sátidé. Ẹ wá gbádùn bàbá Ráfíà, ọmọ jayéjayé, ẹ wá jayé, gbogbo ẹni tó ń gbórin ẹ wá gbórin wa. Oríyọmí o, oris oris, sùúrù ní gbogbo nǹkan bàbá Ráfíà, ìrànlọ́wọ́ Ọlọ́run ọba. Ìrànlọ́wọ́ náwó, ó náwó bàdòsò àyà ọ̀la. Olórí ẹbí, ó ti gbóhùn wọn, ó dùn gidi gan. Olóhùn tó dùn, ọmọlẹ́yìn Jésù, ọmọlẹ́yìn Kristi. Ọlọ́jọ́ ìbí ìjókòó ẹ̀ o. Ìrànlọ́wọ́ ọlọ́jọ́ ìbí ìjókòó ẹ̀ o. Ọmọlẹ́yìn Jésù jẹ́ ká jákòó. Ọlọ́náwó ìyàwó ẹ̀ ẹni bẹ́ẹ̀ sí. Ọlọ́náwó ìyàwó ẹ̀ ọlá ọlá ọlá. Ọlá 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 ọlá. Àwọn eléyìí fẹ́ràn ìṣẹ̀fí nǹkan. Láti ayé alálùmọ́lẹ̀ ti yọ sí. Ìṣòkú kálẹ̀ òyìnbó. Ọmọọba Ṣẹ́gun kò mẹ́jà, bùrọ̀dà òṣèlú. Alákòóso Olúmọdé Àtìmọ́lá ìyá alákòóso èèyàn mi ní. Ilé alákòóso ara wa, ilé alákòóso ara wa. Kò máa yá mọ́rọ́rọ́, káṣẹ́ ẹ̀jẹ̀ o, ìwọ lè wo. Ṣáṣẹ́ ẹ̀jẹ̀ o, ẹ̀mí nìyẹn o. Ifá òyìnbó, ìṣó òyìnbó, ìṣó òyìnbó. Bí kò mọ yàrá sọ pé kò sówó, irọ́ ló pa. Ọkọ̀ ṣèkínà tún mi náwó. Èèyàn ní tuntun máa rẹ o, ọkọ̀ ṣèkínà. Ẹkùn ọkọ̀ ṣèkínà. Ó náwó ṣẹ́bi ìwúrí o. Ẹkùn ọkọ̀ ṣèkínà tún mi sùn. Àbùtàṣà ní àṣẹ jíjẹ́ ṣẹ̀bí ìpapọ̀ ọ̀fọ́ ṣùṣù. Orí ẹlẹ́gàn ló dàrú. Ó jẹ́ Joseph gbọ̀ngbọ̀n. Iṣó ìbò bàbá mi, màmá mi, àǹtí mi, àǹtí mi. Ọmọ fẹ́ jọmọ sùn ní ọ̀rẹ́ mi tímọ́tímọ́ lórí wà lọ́sọ̀ owó. Iṣó òyìnbó, ó ní kí lọ wá sóyìnbó.
Ọmọ Tinubu ó ní kìlọ̀ wá sọ ìbò kìlọ̀ wá fún ìra àmọ́ kùwé adìyẹ ìrọ̀pọ̀ lọ́dún kọ́kọ́ ìkọ́kọ́ kéré ìránṣẹ́ rẹ̀ ìjọba kó sí kékeré. Lukumanu wa náà ní máa kọ́rọ̀ lẹ́nu bàbá oko. Ládi ládi Tinubu. Àwọn bẹ́ẹ̀ni sóní rẹ̀ ọmọ pupa. Ọmọ sóní rẹ̀ o. Àwọn ọjà sọ́wọ́ ní kan ọjà sọ́lá. Ó ná mi lọ́wọ́. Tinubu o, Tinubu. Ládi ládi yóò ná mi lọ́wọ́ àdàrọ̀ Adéyìnbá o. Ládi Tinubu o. Èèyàn bàbá kò má yẹ láti ká fi Tinubu. Tinubu. Àwọn láàlè kọ́ ọjà sówó ọjà sọpẹ́. Ọjà sówó ọjà sọpẹ́. Àwọn ọ̀fíìsà ọjà sówó. Ọ́fíìsà. Àwọn ọ̀fíìsà ọjà sọpẹ́. Ìfẹ́ mi bá sọ pé kò sówó, irọ́ ló ń pa. Irọ́ ńlá wàláyé torí àwọn ajáwó máa máa sọ ni. Tinubu, ìfẹ́ mi bá sọ pé kò sówó sẹ́. Torí àwọn bíbí sọ́lọ́ọ̀rẹ́ ni. Tàmà fún lọ́wọ́ táwọn nílé ìlú pẹ́. Bẹ́ẹ̀ni, orí ẹ máa jẹun gbàgbé sùn lọ. Ẹ̀dá ẹ máa jẹun gbàgbé sùn lọ. Òmọ̀gbà tó wọ́ lè wọlé dé. Òmọ̀gbà tó lá lè wọlé dé. Òmọ̀gbà tí pọ́n kọ́lẹ̀ kù. Orí ẹ máa jẹun bá. Àwọn àkàn tí ọ̀la mi. Àwọn àkàn tí ọ̀la, àkàn tí ọ̀la ooo. Ọmọdé mùtú, títọ́ òṣèlè owó bàbá lọ́jẹ́. Wọ́n bí lórí mi èèyàn ọ́fíìsà.
Ǹjẹ́ ẹ lè sọ látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ orin, ǹjẹ́ ẹ lè sọ ijọ́ kan tí ẹ rí ìbànújẹ́ ń bẹ̀?
Ah, ó pọ̀ o, ó pọ̀ rẹpẹtẹ.
Ẹ sọ díẹ̀ fún wa.
Ṣe mọ̀ pé àwọn bàbá máa ń pòwe kan wá ní ìkòkò tó máa láta ọbẹ̀ ìdí àgbóná. Tí ẹ bá ń ṣiṣẹ́ kan tó bá ní challenges bẹ̀, iṣẹ́ yẹn ò tí ì lè gòkè. Lẹ́yìn rí tí mo jókòó yìí sìn yìí, apá àbọ̀n tó wà lára mi á tó mẹ́ta mẹ́rin. A dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, àwọn bàbá mi máa ń sọ̀rọ̀ kan wá ní ẹni ìbọn jẹ́ ló mọ bẹ́ẹ̀tù ṣe dùn tó wá ìdùn má ṣe wá lóòkù ìbọn. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú nípa látara iṣẹ́ tá à ń ṣe, láì báyàn jà, láì yẹ̀ṣẹ́ tìyàn, táwọn èèyàn kan dídí máa bínú èèyàn, ó pọ̀ rẹpẹtẹ. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run ń dá wa sí.
Àyè ọpẹ́ yọ.
Alhamdulillahi.
Ẹ ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ fún wa nípa background yín, nípa education background, family background kẹ́kọ̀ọ́?
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ṣẹ̀fíù Àlàó Adékúnlé Bàbá Oko, gbogbo kírákírá. Ọmọ Abẹ́òkúta ni mí. Ní Abẹ́òkúta wa, àdúgbò kan wà tó máa ń pè ní Ìgbòrè. Ibẹ̀ ni bàbá mi ti wá lágbolé Mọ́gàjì. Ibi kan wà tó máa ń pè nílé Àrò, Àgọ́bà, gbogbo ẹ̀ náà wọ́n múlé tira wọn báyìí. Ibẹ̀ ni ìyá mi ti wá. Mo jẹ́ ọmọ tí wọ́n bí ní 60s. Mo níyàwó, mo dẹ̀ bímọ méjì torí méjì lọ́mọ, ọkùnrin àti obìnrin. Yes o. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ fújì mi tipẹ́tipẹ́ ní early 80s ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ fújì yìí. Mo ti jẹ oyè lóríṣiríṣi ní iṣẹ́ fújì, mo dẹ̀ ti gbé lọ sí àwọn country, Africa country, ìlú òyìnbó lóríṣiríṣi. Mo fẹ́ ìyàwó kan. Mo dẹ̀ jẹ́ ẹnìkan tó jẹ́ ẹni tí ó máa ń kó èèyàn mọ́ra, tó jẹ́ pé máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n kọ́ ọgbọ́n ní tèmi. Ní àlàyé ní ṣẹ́kí, kò tí jù bẹ́ẹ̀ lọ.
A dúpẹ́ fún Ọlọ́run.